Ìyá Àpàpọ̀, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣeun olóòtú, akínyín, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba aláàánú yóò máa bá wa ròyìn ní agbára. Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín.
Iléeṣẹ́ yín ó sì máa lọ sókè ní wàràfà náà mọ̀kánà àlìyà.
Àlìyà. Ẹ ajáwa Balkis, àwa ti mọ̀ yín dáadáa. Ẹ dákun, àwọn tí wọ́n náǹfààní tí wọ́n ń gbọ́ yín lé, ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n wà lé kí wọ́n lè náǹfààní láti mọ orin tá à ń bá sọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni, akúrọ̀lẹ́ o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí ẹ ti mọ̀ wá. Orúkọ tèmi ò yí padà, gbogbo ayé mọ̀ mí sí Ìyá Àpàpọ̀, gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àṣà worldwide. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Tó kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ẹ dákun, ìyá wa Ajá Balkis, Ìyá Àpàpọ̀, ìyá àṣà gbogbo ọmọ Yorùbá ń tilé toko nílùú Tógò tá a wà yìí. Ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín náà ni pé à ń gbọ́ winiwini, à ń gbọ́ winiwini wípé ètò ìgbé àṣà lárugẹ kan yóò wáyé ní ìlú Tógò. Ẹ dákun, àwọn èèyàn fẹ́ mọ̀ nípa ètò ìgbé àṣà lárugẹ yìí àti pé báwo lọ́jọ́ náà ṣe fẹ́ rí, báwo ló ṣe fẹ́ dùn tó.
Ẹ ṣeun olóòtú, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe mọ̀ mí pé Ìyá Àpàpọ̀, Ìyá Àṣà, ìyá alárìíyá gbogbo worldwide. Ẹ̀yin náà mọ̀ yìí pé láti inú ẹ̀jẹ̀ ni nǹkan tí mò ń ṣe yìí ló ti wà nínú ara mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ọba láàánú lọ́wọ́ sí nígbà tí mo jẹ Ìyá Àṣà, ó wù mí láti jẹ́ kí gbogbo èèyàn túyáyá kán túyàyà kán jáde, kán á mọ ìtumọ̀ ohun tó ń jẹ́ àṣà àti ìṣe àwa ọmọ Yorùbá, torí pé mi ò fẹ́ kí àṣà àti ìṣe ọmọ Yorùbá kó parẹ́ ní ibi gbogbo tí mo bá dé, àjàjà nílùú Tógó Lòmẹ̀ níbí yìí. Mo fẹ́ kó jẹ́ pé kí gbogbo èèyàn jáde, wọ́n wá wo nǹkan tó ń jẹ́ àṣà àti ìṣe ọmọ Yorùbá.
Inú wa dùn púpọ̀. Ohun tí inú wa sì fi dùn ní wípé a rí pẹ̀lú Tógò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ èdè Yorùbá ló ti sọnù mọ́ àwọn ọmọ wa lẹ́nu, tó sì jẹ́ pé ó ń kó ìfàsẹ́yìn bá wa nílùú Tógò tí a wà yìí. A sì ń gbọ́ wípé wọ́n ní kí wọ́n wá fi orúkọ sílẹ̀ fún àwọn ọmọ tí wọ́n bá ní ẹ̀bùn nípa ewì kíké, orin kíkọ, orin Yorùbá kíkọ, ijó Yorùbá jíjó, ìjálá sísun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, kí ni ẹ rò nípa eléyìí tí ẹ fi ní káwọn wá forúkọ sílẹ̀?
Ẹ ṣé olóòtú, Ọlọ́run ò ní pa yín ní làákàyè.
Àmín.
Ohun tí mo gbà lérò ni wípé ẹ rí i pé tí ẹ bá wo ìlú abínibí wa ní Nàìjíríà, gbogbo àwọn tó bá ní ipa láti ní ẹ̀bùn kan, àwọn èèyàn máa ń gbé wọn lárugẹ, tó ṣe yí pé níbi kí á pè wọ́n kán sọ bí wọ́n ṣe ní ẹ̀bùn yẹn, òun ló máa ń mú anybody wọn dé ìlú èbó, àti pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. So ìyẹn lèmi náà wá gbà lérò láti rí i pé gbogbo àwọn ọmọ tó bá ní ẹ̀bùn ewì àbí ìjálá àbí ijó ìbílẹ̀ àbí àwọn nǹkan oríṣiríṣi láti jẹ́ kí ayé mọrú ẹ̀bùn tọ́lọ́run fún wọn, mo ń fẹ́ láti kí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti gbé wọn sí iwájú láti tẹ̀síwájú pẹ̀lú nǹkan tí Ọlọ́run fún wọn.
Inú wa dùn pẹ̀lú ẹ̀mí dáadáa tẹ́ ẹ ní àti ìfẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ ní láti jẹ́ kí ẹni tó bá ní ẹ̀bùn kí ẹ̀bùn yìí tún lè búyọ, kó lè bú jáde lára wọn. Ṣé àwọn ọmọ tí wọn ò bá rí fọ́ọ̀mù gbà, tí wọn ò rí fọ́ọ̀mù gbà nísìnyí, ṣé àǹfààní ń bẹ fúnrú wọn láti kópa níbi ètò èdè àti àṣà yìí?
Ẹ ṣé gan-an bàbá wa ambassadọ Elétí Ọ̀fẹ́. Àǹfààní wà fún wọn púpọ̀ o, nítorí pé torí títí wọn náà la fi gbé nǹkan yìí kalẹ̀. Àwọn Yorùbá ni wọ́n máa ń pa òwe, wọ́n ní ẹnìkan yìí jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ló máa ń jẹ́ jàmá. Inú mi ó dùn tí gbogbo àwọn èèyàn bá lè jáde, àwọn tó bá ní ẹ̀bùn báyẹn, pé ẹni tí ò bá fi kọ́lẹ̀ náà tó bá di ọjọ́ yẹn, Ọlọ́run ọba aláàánú kó sì ràn wá lọ́wọ́, gbogbo wọn pátá ni wọ́n máa lo tálẹ̀ǹtì wọn ní ọjọ́ yẹn.
Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ tí ń béèrè ìbéèrè lọ́wọ́ tèmi wípé à ṣebí àwọn ọmọ kéékèèké ni wọ́n pè, mo sì ń jẹ́ kó yé wọn, mo sì fẹ́ jẹ́ kó tún tẹnu tí náà jáde sí wọn lẹ́yìn ìgbà táwa ti ń sọ fún wọn wípé abẹ́ àwọn lọ́balọ́ba láti Lòmẹ̀ dé Sẹ́kánsé, kódà bàbá wa ọba wa Alhaji Afọlábí Karim Amọ́lọ́kọ́, àwọn náà mọ ọbẹ̀ pẹ̀lú wa ń jọ́ náà. Bàbá wa alága ìṣọ̀kan Yorùbá Múránù Aláàtọ̀, àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa Síkírù Àmíngò tí wọ́n jẹ́ bàbá àṣà, àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn bàbá wa yìí náà ni wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe àwọn ọmọ kéékèèké. Àwọn ìyá wa, àwọn náà ni wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́, wọ́n tún jẹ́ kí n mọ̀ yìí pé kí wọ́n náà àwọn àfáà gan, wọ́n ní wọ́n wà níbẹ̀ lọ́jọ́ náà. Wọ́n nítorí pé kéèyàn fẹ́ràn ìlú ẹni, kó fẹ́ràn àṣà ẹni, kó fẹ́ràn èdè ẹni, ìdajì ìgbàgbọ́ ni. Ṣùgbọ́n Èmi ń sọ tèmi fún wọn, ìyá àpàpọ̀ sì ń bẹ lórí ètò pẹ̀lú mi.
Sẹ́rí ohun tá a fẹ́ ṣe yìí, Yorùbá parapọ̀ ni. Ní ọjọ́ yẹn, àwọn àfáà máa wà níbẹ̀, àwọn babaláwo máa wà níbẹ̀, àwọn oníṣọ́ọ̀ṣì máa wà níbẹ̀, àwọn fádà máa wà níbẹ̀. Gbogbo Yorùbá pátá láti ilẹ̀ yìí títí dé ìlú Sẹ́kẹ́sí ní gbogbo wọn máa péjú. Kódà bàbá wa Gbàdàmọ́sí tí wọ́n jẹ́ àgbà fún wa ní orílẹ̀-èdè Tógó, bàbá àlùbáríkà.
Aṣíwájú. Aṣíwájú ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, aṣíwájú ọmọ Yorùbá, wọn máa wà níbẹ̀. Kí Ọlọ́run ọba láàánú kó ràn wá lọ́wọ́, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà, ká túyáyá ká gbé àṣà wa lárugẹ, ìlú wa náà yóò sì gbé wá o.
Àmín. Tó ìyá wa Ajá Balikisi, ìyá àpàpọ̀, báwo ni ká ṣe wá múra lọ́jọ́ náà o?
Tí a bá ń bọ̀ níjọ́ yẹn, mo fẹ́ kí gbogbo ó múra Yorùbá, ká wọ aṣọ bíi Yorùbá. Téèyàn bá wo orí mi nísìnyí, ẹ rí i pé gèlè Yorùbá ló wà lórí mi. Kí gbogbo wa ó múra bẹ́ẹ̀ ni, kí a múra. Ẹni tó bá múra jù níjọ́ yẹn, ẹ̀bùn bẹ tí ó gbà. Ẹni tó bá mọ ìbéèrè níjọ́ yẹn, ẹ̀bùn bẹ tí ó gbà. Ẹni tó bá mọ òwe jù níjọ́ yẹn, ẹ̀bùn bẹ tí ó gbà. Àwọn nǹkan pọ̀ lóríṣiríṣi táwọn èèyàn máa gba ẹ̀bùn. Kété pé bóyá mo wá wá o, mo wá fẹ́ wọ ṣòkòtò àtẹ̀wù kan tí o, àbí mo fẹ́ wọ jíǹsì wá, kò wọlé o. Ọ̀fẹ́ sì làwọn èèyàn fẹ́ wọlé. Jíjẹ mímu ó wà níjọ́ yẹn. Kí Ọlọ́run ọba láàánú kó bá a mọ́jọ́ lọ́wọ́. Kò jẹ́ bó ṣe jẹ́ sà.
Àmín. Tó ẹ ṣeun ìyá wa Ajá Balikis, ìyá àpàpọ̀. Òun náà lẹ ti láǹfààní tẹ́ ẹ ti gbọ́ láti ẹnu wọn o. Wọ́n sì ní pé ẹnu ọlọ́fà báyìí láti gbọ́ pé mọ́tá ẹ ti gbọ́, wọ́n ti wí, wọ́n sì ti sọ. Ẹ dágbére kẹ́kẹ́ra yín.
Ẹ ṣeun, mo dúpẹ́ ní ọwọ́ olóòtú ambassadọ Elétí Ọ̀fẹ́. Ọlọ́run ọba aláàánú yóò jẹ́ ká rí yín pẹ́. Kí Ọlọ́run ọba aláàánú kó sọ gbogbo yín wá. Ẹni tó bá wá, kódà wọ́n mọ̀ yìí pé Yorùbá àwa ni bàbá. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí o, èmi ni Ajá Balikisu ìyá àpàkó. Àdúrà gbogbo wọn gbà o. Òkè ní Yorùbá ó máa lọ nílùú Tógó. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi látòkè délẹ̀, aburú ò ní kan gbogbo wa o, lórúkọ Ọlọ́run àti ẹ̀mí mímọ́.
Àmín.